Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yorùbá, Igbo, Hausa wa. Oya mama, papa, sister, brother. B8KSN, na we own APC. For free solid education, for job creation, better transportation, all around the nation, stable electricity, free health services, security, friendly community, and good economy. Bola Ahmed Tinubu, oh, na the answer, oh. Bola Ahmed Tinubu, oh, na the answer, oh. 2023 presidency, na the answer, oh. Bola Ahmed Tinubu, oh, na the answer, Bola Ahmed Tinubu. Yorùbá, Igbo, Hausa wa. Yeah, mama, papa, sister, brother. B8KSN, na we own APC. Thank you, ladies and gentlemen. Yorùbá, Igbo, Hausa wa. Oya mama, papa, sister, brother. B8KSN, na we own APC. For free solid education, for job creation, better transportation, all around the nation, stable electricity, free health services, security, friendly community, and good economy. Bola Ahmed Tinubu, oh, na the answer, oh. Bola Ahmed Tinubu, oh, na the answer, oh. 2023 presidency, na the answer, oh. Bola Ahmed Tinubu, oh, na the answer, Bola Ahmed Tinubu. Yorùbá, Igbo, Hausa wa. Yeah, mama, papa, sister, brother. B8KSN, na we own APC. Thank you, ladies and gentlemen.
All right, DJ. Simple, simple. No, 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 no. No, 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 no. Honorable Abayomi Sodiq You're welcome.
Revolution. Revolution. Igbo, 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 Igbo. Báyìí eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. K1 The Ultimate.
Àkànbí aṣíwájú pẹ̀lú bàbá Buhari. Aṣíwájú bàbá rẹ̀.
Ọmọ àkànbí ó gbọ́dọ̀ kẹ́yìn ogun. Àkànbí adé ọmọ olódò rẹ̀.
Jagunjagun ló ń bọ̀.
Aṣíwájú ọmọ àkànbí ó gbọ́dọ̀
Kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀.
Àkànbí ó ṣe mọ́ nílé.
Ó ṣe dáadáa.
Aṣíwájú ó ṣe mọ́ nílé.
Ó ṣe dáadáa.
Tinubu ṣe fàlejò.
Ó ṣe dáadáa.
Tinubu ṣe fàlejò sẹ́wọ̀n.
Ó ṣe dáadáa.
Àsìkò ti tó kẹsẹ̀ sẹ́nu.
Idris. Àsìkò ti tó kàṣẹ sẹ́kọ̀ọ́.
Ìrẹ́lẹ̀ kan.
Ìpẹ́pẹ́ bá jòkúta, omi ni ó fi ṣu. Ìpọ̀rí ẹgbẹ́ ọba lọ́bẹ̀ kò ní bùbá.
It's time for the man that built Lagos to build Nigeria. It's time for growth. It's time to build on the legacies of President Muhammadu Buhari.
Ẹni tó kọ́kọ́ sọ pé ní tí ó mọ̀.
It is time.
It is time indeed. Thank you, Gbenga.
Eré gbogbo di Sátidé, 25th of February. Ṣèlú yìí. Ọlọ́run á bá wa sọ́dẹ̀ rí. Á já sọpẹ́. Á dúró délẹ̀. Á sọpẹ́ délẹ̀. Ìgbà tuntun wọ́n máa ṣí látọjọ́ Sátọ̀dé lọ. Àkànbí ló kọ́. Nǹkan kan tí gbogbo yín lè ṣe ní Sátọ̀dé. Ìṣòro. Onímẹ́ta ìdè lọ́dọ̀ mi o.
Senator Oluremi Tinubu, Senator
Onímẹ́ta ìdè lọ́dọ̀ mi o. Oyèdépò Àyìndé Musiliu Àyìndé Wàsíù Àyìndé. Ọlọ́run má ṣe Àyìndé mẹ́ta. Ṣé bó ṣe ṣe wà náà ló ti rí? Kù díẹ̀ ní tí àdúpẹ́ délẹ̀. Owó láàánú àmì o. Ọlọ́run á bá wa ṣe.
It's time for strong leadership.
Ọjọ́ Sátọ̀dé yẹn.
Ọlọ́run má bá wa ṣe.
It's time to rejig Nigeria.
Àsìkò ti tó Àyìndé Wàsíù.
Ọlọ́run wá bá wa ṣe.
Ní Sátọ̀dé, òmìnira tuntun Àyìndé Wàsíù.
Ẹni tó
Ọlọ́run wá bá wa ṣe.
Òmìnira tuntun la máa gbà ní Nàìjíríà.
Ọlọ́run wá bá wa ṣe.
Renewed hope.
Gbogbo tí Nàìjíríà, ọjọ́ Sátọ̀dé, ẹtú yáyá ẹtú yáyá.
Ọlọ́run wá bá wa ṣe.
Gbogbo tí Nàìjíríà, látòrí tí Lagos lórí tí Nàìjíríà. Ọjọ́ Sátọ̀dé, ẹtú yáyá ẹtú yáyá.
Ọlọ́run wá bá wa ṣe.
Ẹ lọ dìbò sọ̀rọ̀. Torí olódò ní Àkànbí Àdébì.
Ọlọ́run wá bá wa ṣe.
Your support. Thank you for being
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.